Wọ́n tó pé in uniform, wọ́n á direct mọ́tò kó máa gba one way lọ, it's totally wrong. Ẹ a gbọ́ nípa wọn. Ohun tó wà ńbẹ̀ ni pé ohun tí sójà tó ṣe that very day, everybody know that it's wrong. Pé wọ́n ló jókòó síwájú mọ́tò, ó gba one way. Àmọ́ ní Nàìjíríà pé kò sẹ́ni tó yẹ kó máa gba one way. It's not the right thing because tó bá gba one way, tó bá lọ pààyàn tó ń bọ̀ tí onímọ̀ tó ń fẹ́ cross, that's the problem. Ìgbà tí yẹn máa ń face ní one way is not good. Wọ́n tó pé in uniform, wọ́n á direct mọ́tò kó máa gba one way lọ, it's totally wrong. So those are the things.
Agbọ́n pa ẹ̀. Tèmi rí sí àárín ẹ̀ ni pé nípa ti LASTMA sójà ni pé tèmi ṣe gbọ́ o, wọ́n ní sójà yẹn ò jẹ̀bi o. LASTMA lọ ló fa wàhálà tó wà nílẹ̀. Sójà yẹn ò ní ẹ̀bi rárá rárá bẹ́ẹ̀ mi ṣe gbọ́ o. Ní tèmi rí síbẹ̀ jù báyẹn lọ sà.
Yes, I heard about it. I heard about it, but I don't have more details on it. But I heard about it. I see it on internet. It does not. It's not. It's not okay. At least they are all officers. I think they should collaborate together and work together. So they should see themselves and as a co-worker. So they shouldn't be fighting or having grudges or disputing with each other.
Tó jẹ́ pé àwọn agbèrò ní pé agbèrò release owó wọn fún wa o. Iye tó ń gbà wọn ṣe ń gbà wọn dín owó wọn kù. LASTMA náà, àwọn náà ń ṣe wèrè, àwọn ń dà láàmú ìyẹn LASTMA, wọ́n ń dà láàmú gan ta.
LASTMA, well, I can't say anything on LASTMA because they are doing their job. They are doing their job, but we want them to at least to sort pedal their illegal duties that they does at times.
Wọ́n bà mọ́tò wa jẹ́ o, róòdà wọ́n bà mọ́tò wa jẹ́ o, wọ́n bà mọ́tò wa jẹ́ gan-an ni. Kíjọba ràn án lọ́wọ́ kó bá dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó ti sọ anybody, ṣùgbọ́n a fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ la fi ń manage. Ó affect wa gidi gan ni, àtẹ̀pọ̀ àti LASTMA méjì yẹn affect wa gan. Agbèrè dínwó wọn kù, iye tó gbà wọn ṣe ń gbàdọ̀ la mẹ́wàá.
Àwọn LASTMA máa ń sọ̀rọ̀ exactly Ìgàndò, Ìgàndò náà, Ìgàndò àwọn náà máa lé wa káàkiri, wọ́n máa yọ lẹ̀kùn tó máa tọ́. Èmi mọ bí tí LASTMA tún ti da gbèrò. Wọ́n bá dẹ̀ tún ṣiṣẹ́ ẹjọ́ 7 ọ̀hún, wọ́n lè wà lórí kọ́fẹ̀tì bẹ́ẹ̀ sí, tí wọ́n máa tọrọ owó, a máa tọrọ bára. O gbọ́dọ̀ kọjá mi tó bá dẹ̀ ti fún ọ níjọ́ kan báyìí, ìjọ́ kejì báyìí, wọ́n bẹ̀rẹ̀, a máa ṣọ́ nọ́mbà yìí káàkiri ni. Àáfèsì àgbèrò, àáfèsì àwọn LASTMA gan ọjà gbádùn. Àwọn fẹ́ wo gan náà, wàhálà tí wọ́n náà tún wà ń bẹ̀ lọ́tọ̀. Lẹ́yìn eléyìí, ó tún wá kan wàhálà ilé epo. A bá ṣiṣẹ́ díẹ̀, a bá rí epo, owó ti tán, agbèrò náà tún máa fà wá lẹ́tún lọ́sìn, a máa yọ lọ́bà, a máa yọ lẹ́kùn. So gbogbo ẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀wẹ́ ọ̀rọ̀ ilé epo yìí gangan ni afẹ́kẹ́ bá wa solution sí. Ẹ jọ̀ọ́, pẹ̀lú àwọn agbèrò yìí náà, wàhálà wọn ti pọ̀ jù. Ewu iṣẹ́ tá à ń ṣe ń sìn kò yọ owó kankan, owó oúnjẹ nìkan ló ń yọ. Kò yọ owó kankan rárá, owó oúnjẹ ló ń yọ. Láàrúnjọ́ mẹ́ta ìgàndẹ́ ọ̀sẹ̀ àrùn ọ̀sẹ̀ tó kọjá, wọn LASTMA mú mọ́tò mi dé pé almost 28,000 lọ́gbà lọ mi láìgé kó tó di pé mo rí gbà. Ó fẹ́ lọ tó oṣù 2 bẹ́ẹ̀ kí n tó lè rówó yẹn san fún wọn. Ẹ̀jọ̀ tó rọlọ́, ẹ̀jọ̀ ẹ bá iṣẹ́ lé lórí ẹ̀jọ̀, Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Àìmọyemọye ni, àìmọyemọye láti pàṣẹ tọ́lọ́ sí ń gbà kó àṣeṣeṣe apàdàdọ̀ rẹ̀ àṣeṣeṣe. Nígbà tó bá kọ́kọ́ sẹ́yìn náà láàmú wà bí ọ̀tá, tó bá ti ń pẹ́ àmọ́ padàdọ̀ rẹ̀ náà ní díẹ̀díẹ̀. Àṣeṣe apàdà di ọ̀rẹ́ ni, àjà àṣepé fúnra, at the end of the day àpàdàdọ̀ rẹ̀ tó bá yá náà ni. Bẹ́ẹ̀ náà lè ṣe wáyé láàárín ọlọ́pàá náà. So ibi ẹ bá ẹ̀dá tó bá yìí jáde pé òun wá jíjẹ múmu lọ, ọmọ gbàdúrà kó mọ́ pàdé ní tí ó jẹun ni, because èèyàn lè sọ pé òun fẹ́ lọ ta kó ní ogun tó ń bá pa òun nìkan lòun fẹ́ dáadáa, yóò fọ́tún yóò fò sí ibẹ̀. Wọ́n lọ́lẹ̀ tó pẹ́ tó pẹran tó ṣètùtù torí òní kọ́ torí jọ́mìn ni ìní tí ń bẹ́ ń gbòòrò lọ́wọ́ tá a wà yìí. Sẹ́rí ti LASTMA ti ọlọ́pàá, Ọlọ́run ní kó wáyọ̀ pé bí yóò ṣe jáde lójúmọ́, a lè ṣe kákọ́ mọ́ ká mọ́ commit, àwọn náà dẹ̀ lè ṣe kí wọ́n mọ̀ mú wrong gbà mí, but àánú lè ṣe ká mọ́ commit. Ọlọ́run ni ó jọ ń kọ́lọ́ ẹni tọ́lọ́run bá ti ń sọ̀rọ̀ tí ń sọ bọ̀, Olówó ni wọ́n á kíkúlé ní ìrìn wa.
Àwọn míì tún wà tó máa ń sọ bí àwọn LASTMA at times, àwọn ẹ̀ ń disturb wa púpọ̀ because they are doing their right job. At times LASTMA, nǹkan tí ò yẹ kó LASTMA sọ̀rọ̀ sí nígbà míì, wọ́n á sọ. Then VIO, they disturb us a lot. They disturb us a lot, especially at times àwọn commercial vehicles, which is wọ́n mọ̀ pé everybody ń wá nǹkan tó máa jẹ ni, but àwọn náà dẹ̀ ń cooperate, à ń ṣe nǹkan tó yẹ kí àti tó bá gbàwé ẹ̀ àgbàwé ńgbà bá gbàwé. But at times they will disturb us pé kí ni tó o bá rí wọn pé tè sádànù. So ọ̀rọ̀ Nàìjíríà nísìnyí, so because ó yẹn àti agbèrò ló ń gba owó jù. Àtó nípa ọ̀rọ̀ engine oil, wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ táyà. Bẹ́ẹ̀ ni owó tí ò yẹ kó máa gbà, gbèrò ń repo sí mọ́tò ṣàgbèrò náà táyà ní, but kò sí kan tá a fẹ́ ṣe pé nísìnyí báyìí àti agbèrò tó bá ló fẹ́ fún agbèrò owó tó ní pé fún lówó tó fún lówó, ayọ̀ wáìpà, afọ mírọ̀. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Gbàdúrà pé kò ṣe àwọn náà rà, ẹni tó fi owó ra nǹkan, ṣé ó lè fowó ọwọ́ rẹ̀ bà nǹkan jẹ́ ni? Ọmọ nǹkan tó máa ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbèrò fún wa ní Nàìjíríà.